Ọ̀wọ́n gógó epo ti gbòde o, gẹ́gẹ́ bí àwọn alágbàtà epo NNPC àti àwọn tó jẹ́ aládàáni bí wọ́n ṣe kọ̀ láti gbọ́ ara wọn yé. Àìgbọ́ra ẹni yé eléyìí tí ó lágbára ló ń lọ lọ́wọ́ láàrin ilé-iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì ní orílẹ̀-èdè wa Nàìjíríà NNPC àti àwọn alágbàtà epo tó jẹ́ aládàáni ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí àwọn aládàáni ọ̀hún ṣe ṣàlàyé, wọ́n ní ṣe ni ó jẹ́ pé àtòkúdórógbó ni àwọn èèyàn ń tò láti ra epo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè látàrí bí ọ̀pọ̀lọpọ̀ ilé epo kò ṣe ní epo láti tà, tí àwọn tí kò sì ní epo náà tí ó jẹ́ wípé ńṣe ni wọ́n gbé ilé epo wọn ti pa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé epo aládàáni ni wọ́n ti ń béèrè fún epo láti ọwọ́ àjọ NNPC láti nǹkan bí 30 ọjọ́ sẹ́yìn ní eléyìí tí wọn ò sì ríra. Àjọ NNPC wá tako ọ̀rọ̀ yìí tí wọ́n ní irọ́ tó jìnnà sí òótọ́ ni ní ọ̀dọ̀ àwọn, ṣùgbọ́n bá a ṣe ń wò ó yìí, agbọ́n ń ṣẹ́, òyìn ń ṣẹ́, ojú olóko ló sì wú kọ̀lọ̀bọ̀kọ̀lọ̀bọ̀ yìí, kò sépo ń gbòòrò, ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n ń tako ara wọn. Ibo lepo Nàìjíríà wà? Kọ́lọ́hún ṣàánú fún wa. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.